Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Don't forget, for any of your advert, your support, your donation, or for any discussion whatsoever, my contact is always going to be in the comment section area. Don't forget to follow my other channel, SMC Analysis TV. The link will be put in the comment, like I'm going to pin it in the comment section area. So just click on the link and it will take you to that channel. Click subscribe when you get there. Thank you very much, guys. Let's quickly get into today's amebo. Ó lágbára díẹ̀ o. Let's get into today's amebo. Àbí àwọn Àbíkẹ́ ó ń ṣẹgbẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni ìyẹn Abike Jagaban ó ti kọjá ẹ̀. Aláṣọ pípọ́n Abike Jagaban, aláṣọ pípọ́n Àbíkẹ́ ti bàbí o, inú run wọn. Kẹ́ni mámà ní o. Gbogbo àwọn tán ní okú. Àbí o. Ṣèkí máa jayé orí ẹ máa ní gbólúwẹ̀rí. Elégùṣì rè wọlé dé. Yẹ́mi dé Ṣẹ̀kínátù o.
Ẹni pé wọ́n ṣe ṣí ọ ẹ Àyìndé Adé o.
Ló tòun tòun ìrè wọlé dé láìlégùṣì o.
Àwọn bàbí náà bá pa Àyìndé Adé o. Démọ́lá wọn máa jìyà. Wọ́n jìyà wọ́n ti wọ́n yá. Ọkọ̀ ara mi dé.
Ṣẹ̀kínátù o.
Ẹ̀jẹ̀ mi
Kí n gbọ́ jẹ́ mi nìyẹn.
Ọba Adémọ́lá. Olóhùn ló fọ́ o.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yẹ́lò gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Ṣíà bọ́tà ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà Legacy Africana Market lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
So guys, let's quickly get into it. Let's move on. Recently, Remi Surutu, this Yoruba actress Remi Surutu, gave Fathia Balogun a dirty slap. You know what they call dirty slap? Ó gbé ìgbájú olóyì fún Fathia Balogun at an event recently.
And people were like, "Ah, what happened? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Àṣé Fathia Balogun went to go and do tusi tusi with like a junior brother of Remi Surutu. So they asked Remi Surutu question. Let me read what her response was. Remi Surutu revealed why she slapped Fathia Balogun and even gave details of their failed marriage to Saheed Balogun. A few weeks ago, actress Remi Surutu and Fathia Balogun, they engaged in a big fight at a burial ceremony that was hosted by a London celebrity called Bamidele Omosehin in Lagos, Nigeria. Now, at the party, there's a misunderstanding that broke out between these two popular actresses, ìyẹn Ronke Oshodi, Remi Oshodi, popularly known as Remi Surutu, who was seated on a side of the hall, and Fathia Balogun became a mini pendulum until all the concerned guests waded in to separate them and they calmed their nerves down. Various reports now claim that Remi Surutu has been having grudges with Fathia Balogun because of her disrespectful act, and she has vowed to teach her some lesson. Another rumor added that Fathia Balogun has been romantically linked with a London-based celebrant whom Remi Surutu regards as her younger brother. Some even said Iyabo Ojo must have been the one that is feeding Remi Surutu with many of Fathia Balogun's alleged escapade, as the two of them are not in good times. That is, Iyabo Ojo and Fathia Balogun are not in good times. So if Iyabo Ojo is doing gbeborun about Fathia to Remi Surutu. Now, Remi Surutu now said, briefly revealed that why she slapped Fathia Balogun, adding that she does not even have regret of attacking her. Remi Surutu revealed that once she has housed Fathia and her ex-husband Saheed Balogun, but had to chase them out of her house when they won't stop fighting. My fight with Fathia Balogun started when I began hearing all manner of jargons she was saying about me. I heard she has been going around running me down in the presence of many of our colleagues and movie producers. She is messing up big time, and somebody needed to put her in her place where she belongs. This is the person that I took in like a sister. We were very close when she joined the industry. I can say it boldly that I was even instrumental to her relationship with Saheed Balogun then. They were both living with me in Magodo. I had to send them out because they were always fighting, and at a time they even almost injured my mom. I don't know why she suddenly grew that hatred for me and started running me down. Till date, I still cannot say what I have done to deserve that from her. There are many other things that she did that she cannot say. Fathia is so full of herself, probably because they used to deceive her by calling her the queen of all actresses. Pẹ̀lú àwọn tani. I decided to confront her and deal with her at that event because somebody needed to call her to order, and God saved her that day, and thank God for the intervention of other colleagues around. I told her, if you move closer to me, I will break bottle on your head. Ní wàá fọ́gò mọ́ orí ẹni. When people started calling us to settle it amicably, I told them I'm not ready to settle anything with her, and I don't feel remorseful for attacking her. I have no regret at all. She is really messing up and she needed to be put in her place. So ìjà wà láàrin Remi Surutu àti Fathia Balogun tí wọ́n pàdé ní patí tí Remi Surutu tó gbé ìgbájú olóyìn fún Fathia Balogun. Ó ní Fathia Balogun bẹ̀rẹ̀ sí ní lọ máa dó Bọ̀bọ́ kan ní London tó jẹ́ pé àbúrò òun ni bọ̀bọ́ yẹn tó dẹ̀ mọ̀ sí. Ó ní òun ti gba Fathia Balogun àti ọkọ ẹ̀, ex-husband ẹ̀ Saheed, sí ilé òun rí ní Magodo, tóun gbà wọ́n sílé, tó jẹ́ pé ìjà lójoojúmọ́ tí wọ́n àtẹ̀tà wọ́n tẹ̀ fẹ́ ṣe mọ́mì òun ló ṣe lòun ṣe lé àwọn méjèèjì síta pé ẹ kó sì yín máa lọ. Òun ò mọ̀ nǹkan tóun ṣe pé Fathia máa ń fẹnu ba òun jẹ́ kiri ni. Wọ́n dẹ̀ ní Ìyábọ̀ Òjó gan ló lọ ń gist Rẹ̀mí Surutu gbogbo bí Fathia ṣe ń fẹnu ba Rẹ̀mí Surutu jẹ́ kiri. So gbogbo yẹn ló build up tí Rẹ̀mí Surutu ṣe gbé gbájú fún, tó dẹ̀ sọ pé tó bá súnmọ́ mi party yẹn máa fọ́gò mọ́ orí ẹ̀, and òun ò ready láti settle pẹ̀lú ẹ̀. Industry yẹn ó lágbára o. Fathia, báwo ni wọ́n náà ṣe máa lọ dó younger brother Rẹ̀mí Surutu? Kò bójú mu now. Ah ah. At the end of the day, ọ̀rọ̀ okó yìí náà ló tún máa ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Wọ́n ṣépè òkó fún wọn nínú industry yẹn ni. Over to you people o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀. Ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọkùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí. Ìyẹn olólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi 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 testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun. Gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a 3 in 1. A ní akọjẹ̀dì, a ní àgbo 3 in 1 fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́. Ẹ má bínú mo ṣe put pé kò wá òkè, because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹni a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "Ah, my dear bolowa, I'm missing you." Gbogbo ẹ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pè nọ́mbà mi látọ̀dọ̀ under Arewa SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This is Àgbo.